Ẹ káàbọ̀ sí orí kan. Ẹ wo, mi ò ní gbà, mi ò ní gbà. Ta ni ò fẹ́ gbà? Ta ló gbà? Ẹ wo, kí ni Eniola Badmus lè tó jáde láti wá sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ó ti dá ọ̀rọ̀ tí Laide Bakare ó ní kó jẹ, ó ti dọ́rọ̀ padà fún. Ẹ wo, Eniola Badmus sọ oríṣiríṣi ọ̀rọ̀, ó sọ oríṣiríṣi àwọn nǹkan kan. Ẹ wo, Eniola Badmus ó sọ oríṣiríṣi àwọn nǹkan. Ẹ wo, àwọn kan ní Eniola Badmus sọ gbogbo ẹ̀ lẹ́ máa ní àǹfààní láti gbọ́ lórí ìkànnì ìlé. Ẹ wo, oríṣiríṣi fídíò wọn alẹ́ tá máa play fún yín nípa ẹ̀. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ náà darapọ̀ mọ́ lórí ìkànnì, like, comment, subscribe, share àwọn fídíò fún akẹ́bàlẹ̀ máa jẹ ìgbádùn àwọn content báyìí. Ẹ wo, Laide Bakare náà tún jáde padà, ó tún wá sọ̀rọ̀. Àmọ́ ṣá, a máa kọ́kọ́ wo fídíò Eniola Badmus ká tó wo fídíò Laide Bakare. Ẹ wo, ẹ jẹ́ ká tójú abẹ́ kó.
I'm a free person. Mi ò kí ṣe wàhálà. I don't fight. I don't have friends. I don't have enemy. I stay on my lane. And I'm always happy for anyone tó bá ń ṣe dáadáa. I am always happy. I have gone to that event just to celebrate with the celebrant. She's made a movie. It's not easy to make a movie. Èmi mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìgbà tí mo ti wà ní kékeré. I have shot movies. I have gone to cinema. I have gone to ìfẹ́ ìgbà yẹn bàtà wáyé ṣẹ̀ta kéré gan National Theatre tí ẹni àwọn cinema yẹn ò tí come up ń sìn. I know what it means to have your film and to want to convince people to come watch it. And it's a day of celebration. I celebrate with people. Even the people I've celebrated with in the past, tí wọ́n bá appreciate it or they think otherwise, I just move back. Okay, so to make this thing clear, I want to see exactly what happened. It was Eniola that came to my space. I didn't mean mo tó jókòó sí, I did not know. As a matter of fact, you can ask anybody in that party. Mi ò lọ sí, mi ò wà ní ibi táwọn èèyàn wà, mi ò wà ní ibi tí gbogbo èèyàn jókòó sí. There are a lot of people go tó yẹ kí n kí, tó yẹ kí n tiẹ̀ sọ pé, "Ah, ẹ káàsán, ẹ káàbọ̀." I'm so sorry if I'm not, you did not have classes. That's your problem. I'm not sorry if, I'm so sorry if I'm not seeing all the messages, but I can react to it later. But I just wanted to explain what happened because a lot of people are calling me. I don't know why. If you call me, you asking me one question over and over again. I don't know the best way for me. Thank you for the money gone. Thank you so much. The only thing for me is to explain myself because you put me out there. Why are you calling me? I don't understand. This person calling me. Boss said, why are you calling me? I don't get it. I don't get it. You are like my family. Don't pay me. And you saw what happened. And okay, number one, that I had to grow. Okay, let's even take it from here. Ṣé mo wípé ìwọ bó ṣe wà atọrọjẹ ní ẹ̀ náà, Eniola. Atọrọjẹ ní ẹ̀, ó tọrọjẹ dé level tó wà yẹn ni. I could remember the Eniola, you are a beggar. A lot of people that knows you, wọ́n mọ̀ wípé atache ló máa ń ṣe. Anybody tó bá ti wà successful ló máa lọ ń lẹ̀ mọ́. It is because I dignify myself. Tí mo bá ní, tí mi ò bá ní, nobody will know. Mi ò kì í ṣe social media person. Mi ò kì í, I don't come on social media slay. I don't slay. I don't operate in that level. The only person Eniola want to mingle with or interact with or kó máa bá ṣe ni somebody you have to be very successful, kó ti jìyàjà, kó ti ṣiṣẹ́, kó ti attain stage kan. Ó láì kó máa leverage lórí ìwọ tó bá ti ṣe dáadáa ní ayé. Fúnkẹ́ tó ń tẹ̀lé kiri lọ́jọ́ tèmi, tó ń jọ ń ṣe fídíò, tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wá ẹ̀bọ̀ lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá sọ̀rọ̀ mọ́ táyé má fi parẹ́. Ìyẹn kàn wo, ìyẹn kàn fi mú cruise lórí social media ni because it's a game of number these days. It's a game of number. Don't come and drag me into something tí mi ò ready àti ṣe. Má, don't drag me. I am too busy. I'm too serious for drama. I don't do drama. I don't like drama. Don't put me into drama. Don't. Why will you come to my space? You knew that I was not coming for you. You knew that I was on my own. You know that. In fact, at the point go, people say, why? If in case anybody don't know, mo máa ń ti, mo jẹ́ ọ̀kan tó máa ń tijú. Ẹlòmíì lè rí mi kó máa wò wípé ò Láìdí ò kí mi. Kì í ṣe pé mi ò kí wọn. Mi ì lè wojú èèyàn, mi ò kí lè wo èèyàn eyeball to eyeball. So ó máa dàbí ẹni wípé so tí bá dùn mo kàn máa Èèyàn lè rò pé mo rí òun, but mi ò rí, mi rí ríyàn, so it mo máa ń tijú. So mo àná yẹn mi ò tètè dé part. I got there late. I got there, in fact, very late. One, I didn't do any red carpet because I just wanted to make sure, I just want to honor that lady. Excuse me. Let me just put on this. I just wanted to honor Eniola. I just wanted to honor. Why? Please, anybody, please don't call me. I just wanted to honor Eniola Ajao and move. You kept coming at me. You kept coming to my space. I don't know why. And at a point, you kept saying, "Kò kí ń ṣọ̀rẹ́ mi, kò kí ń ṣọ̀rẹ́ mi." Why are you telling the whole world? Why are you saying to camera pé kò kí ń ṣọ̀rẹ́ mi? Jọ̀ọ́ ẹ má record èmi àti ẹ̀, kò kí ń ṣọ̀rẹ́ mi. It was getting too embarrassing. Okay, ṣé mi ever sọ níbẹ̀ yẹn? Ṣé mo ever wá bá ẹ wípé ṣé mo ever sọ anywhere? Did I ever react? Okay, with everything you have done to me, with all your bully, with everything, Eniola, did I ever be your alone now? When you enter my DM to call me animal, Eniola, I did not even post it. That is almost 2 years now that you have done that. You have been, stop bullying. Ẹ máa ń wo anything because you just feel like I will not respond anyway. Then your whole life, you live, you are fake. You are too fake. Everything about you is fake. And you always need public validation. You will make it, you will snap video or you snap photo, you will edit it pa. Wàá lọ ṣe surgery, wàá ṣe gbogbo ẹ̀, wàá máa wọ bum bum. You will be wearing stuff just to look that part, to look so smart and beautiful. And you're like, your nakedness is horrible. That is one of your, I figure that is one of your problem with me. I didn't do no surgery. Bí mo ṣe wà, I did not wear makeup. Nobody that sees me real life, Thomas, if you see me real life, you just want to touch me. I'm that clean. I am that clean. You have been one on one. And like this thing started with you. Ó ti bẹ̀rẹ̀ madness ẹ̀ yìí. You see, ẹni tó sọ fún wípé kò sí irun lórí ẹ̀, ẹni ẹpẹ́ tó ń bú ọpẹ́ ayọ̀lá tó lọ ń sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún èèyàn, ó celebrate ẹ̀ rí o. There is one thing about you. Anybody, no matter what, in fact, when someone is even trying to push their jobs, you people, you know the kind of people you want to support. Thank you so much for the, thank you so much. You know the people you want to support. You know the people you want to like their pages. You know the people you want to. But ẹ ti máa ní predetermined mind that no matter what you do, we will not support you. So tí ìjọba ti force category yẹn, ẹ máa I'm not a social media person. It is not a crime. It is not a crime that I didn't grow up like that. I find it difficult to be snapping picture, posting pictures every time, dressing up, slaying on social media every now and then for validation or for followership. The fact that I'm not in that your space, don't bring me down. Okay, is it reasonable for someone of that your age? In your life, you are 45 years old. You are 45 years old. Àgbàlagbà yẹn ò kì í ṣe ọmọ kékeré. At 45, ṣó ya wèrè ni? At 45, ṣó bunú ni, ṣó ponú ni? The only thing tó mọ̀ ọ́ ṣe ni wípé wàá máa troll èèyàn, wàá máa fúnyàn ní body tí wàá máa lọ dídì máa bọ́ sọ́dọ̀ ọjọ́ tó bá gbà tó bá kọ́kọ́ ṣe. Your this madness started 3 years ago when, okay, make so that everybody can understand my point and the cut off and why we are here today. Eniola Badmus is somebody that I have known for, ṣé ẹjọ́, ṣé 25 years kò pọ̀ létí yín ni? It is not somebody tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá àbí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. It's not 2 years, it's not 3 years, over 20 years. And the only problem with you is that the moment tó bá kàn lọ tó lọ sense wípé, ah, àbí ẹni yìí, àbí tó kàn lọ sense, ó kàn ní ìdíbi success kékeré, orí máa máa fọ́ ẹ, ara ẹ máa máa gbọ̀n.
Wàá máa lọ́gọ́. Even this surgery tó ṣe yìí, don't forget that you have once told me that, ah, ẹ̀yin tẹ́ ẹ̀ wà obese, ẹ̀ ń gbádùn àṣé ẹ̀kọ́ tẹ́ ẹ̀ ń gbádùn rèé. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ parí surgery ẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀ ní ó kàn ó ń ṣe bí wèrè, ó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí, tó ẹni tó rí ẹ̀ ti kú. Kí ló tó ṣe? Ìgbà tí wọ́n kó ìfun ẹ kúrò ń bẹ̀, ṣé wọ́n kó brain yẹn náà mọ́ ni? Because o ti ṣe bí ẹni tó ti kó ìfun ẹ, wọ́n ti kó intestine ẹ, wọ́n ti kó intestine yẹn kúrò, wọ́n ti wá kó, ṣé wọ́n kó ọpọlọ ẹ̀ mọ́ náà ni? Ṣé o ti ya wèrè ni? Ṣé o ti ya wèrè ni, Eniola? Are you mad or something? Coming after èèyàn tó ṣe tí ò rí tí ẹ rò every time. Thank you so much. Coming after èèyàn tí ò ṣe ẹ́. I don't have it. When you came into my DM and call me animal, Eniola, you call me animal. Back in the days, in the early year 2000, with my own hard-earned money, I wanted to make a movie featuring Femi Adebayo, myself, another actor, tí mi ò lè rántí sí. We needed a female lead tó máa ṣèyàwó ẹ̀ to compete with me that time. I was the one solely tí mo cast here. When I cast you for that role, Eniola, you were ugly and fat, very obese. Acting yẹn gan, ó ṣe ń polish ẹ nígbà tó ṣe ń dàgbà ẹni, charisma ẹ ò tí ì gbé acting yẹn gbà yẹn. I was the one tí mo sọ pé ìwà òwò ló gbọ́dọ̀ ṣe sùn movie yẹn. Go and check Adùn Ewúro, bóyá bitter leaf or something. Yeah, Bitter Leaf. Adùn Ewúro was your major first film. People market that time, marketers ló máa ń dictate, because wọ́n máa fi ìwé pé tó o bá lo favourite àwọn, they will not sell that movie. Marketers were telling me that, why do you want to use Eniola Badmus? Number one, oh, ugly. Number two, she cannot act. I'm not denying the fact bóyá o lè act in sin you, because you bá ṣe lójoojúmọ́ náà for over 20 years, ó yẹ kó ti di guru náà, ó yẹ kó ti wà okay. So I'm not denying the fact bóyá mo I don't really watch movies like that, but ó lè ti improve. But that time you were horrible. You don't look good. I gave you that platform, Eniola. You played that major role and people loved you. You played Femi Adebayo's housewife, ló play nígbà yẹn. And I will not even lie. I was okay, it was okay. After tó ṣe movie yẹn tán làwọn yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní realize wípé so lady wúlé bàǹtù bàǹtù yìí, so ó tiẹ̀ lè ṣe normal role, fine role. Tí mi ò bá fún ẹ ní platform yẹn, Eniola, I'm repeating, tí mi ò bá fi star movie mi Adùn Ewúro ń gbà yẹn tó jẹ́ káwọn èèyàn notice ẹ wípé òun exist, your friend Fúnkẹ́ Akíndélé tó o ti sọ the thing God lọ́jọ́ tèmi kò ní patronize ẹ, kò ní máa pè é sí movie. Èèyàn kan ló ṣiṣẹ́ tí wọ́n ó rí ẹ nígbà tẹ́mi tí mo ti help career, tí mo ti help life ẹ ni. Má fi mi ta yín, má jẹ́ kó jẹ́ mi ló máa gbé sórí àtẹ, má jẹ́ kó jẹ́ èmi Laide Bakare ní ìwọ Eniola máa sọ fún in public, ló ń fún ní public embarrassment. You saw all these party bloggers bó ṣe pọ̀ tó. They were on you, camera was on you, light was on you, and you were telling them, you were saying, "Shut that camera, she's not my friend." Kò ń ṣọ̀rẹ́ mi. Why are you saying that? Èmi ìwọ ló wá síbi tí mo wà, wọ́n ló wá sí space mi, èmi kọ́ ni mo wá síbi náà. Má gbàgbé. In fact, tọ́ba èmi ò sí ní the court, mi ò sí ní major àárín party, mi ò sí ní party tí ń happen o. I was not there. I was one side ibi tó ń fi kéèkì sí. That was where I stood. Lémi nìkan àti Shakira tájọ lọ. Ládùn kan dúró síbẹ̀ la kàn ń sọ̀rọ̀. Mo jẹ lórí ìdúró, mo kàn dé rọra mì, mo kàn, because I'm a very shy person, so mo kàn rọra mì lórí ìdúró yẹn ni. Anybody tó ojú wa bá ṣe mẹ́rin, màá lọ kẹ́ni tó bá yẹ kí n lọ bá lórí ìjókòó, màá lọ bá wọn lórí ìjókòó. Eniola, mi ò wá bá ẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí space yẹn níbi tí mo wà yẹn just because you want to take a picture perfect images to cover that your. Ó ṣe bó sọ́pọ̀ ti sexy, ó ti fine, ṣe bikini shoot. Ṣé o lè ṣe bikini photo shoot? Ìdí ẹ ò dáa, nakedness ẹ ò dáa, your nakedness is whack, is ó kò ṣe é rí. Mo yin àwọn ọkùnrin tó ń get down pẹ̀lú ẹ̀, mo yin wọ́n.
That is even tó bá wà. Torí pé if not, kí ló dé tó bitter tó yẹn towards me? Why? Why? What you did was to embarrass me publicly. Because that reaction to anybody, tó bá rí reaction yẹn, it feels like bóyá it will feel like I'm the problem. Ibi tó nǹkan tó ń gbàdùn mí nìyẹn pé why would you give me this kind of image? I'm never like this. It was you coming after me. Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta. And Ọlọ́run dẹ̀ rí mi pé mi ò sọ̀rọ̀. Òṣèlú alákọ̀ọ́kọ́ mi ò sọ̀rọ̀. Òṣèlú ẹ̀kejì mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé o wá sọ pé don't record me with her, she's not my friend. Who the F are you? Tí mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́. Ṣé wọ́n sọ pé mi máa ń ṣọ̀rẹ́ ni? Ṣé orí ibi wọ́n mọ̀ mí náà? Anybody má mọ̀ mí láyé Eniola, ò mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe ń ṣe, nǹkan tó ń ṣe yìí ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ sí ọkàn fẹ́ wọ́n kí ló ń gain, kí ló fẹ́ gain kó máa pull èèyàn down. You slide into my DM. You came into my DM. You started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́. Mo dẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set. Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator. You know, don't you, I'm a thespian. So, èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal. Because I realized that a lot of people ti sọ wípé the picture you posted, you knew it was not bad. Kí ló tó? Yeah, I was in a rehearsal. Mo phone mo slow mo tẹ̀ tọ́ phone mi. You claim you have been calling me that I should put down photo. I didn't see, mi ò rí kọ́, mi ò rí kankan gba tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I want to put it up because if don't pull it down, ó ti you abuse the hell out of you. You insult rather. You insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju Eniola tí mi ò bá sọ̀rọ̀ ní year yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn. O ti wá, okay, o wá sí DM mi. O pè, o no, èmi ni Eniola, I don't brag. I made you. Oh, don't, let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you. Nobody wants you in that movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. Oh my God, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian. Tó bá jẹ́ wípé part yẹn ló lọ ni, in fact, you'll be far better than a lot of comedians tá à ń rí sìn. Because you are a very funny person. I saw a lot of I saw that comic potential in you. La ṣe máa ń sọ, la ṣe jọ́ rẹ̀ ń gbà yẹn. Owó tó you come to public, you are saying you are not my. Ẹni ọlọ́ṣẹ́ kò tí ó dà pé o get ẹ̀ ṣá. Ìwọ tó á jẹ́ pé ẹni tó ń kọ́ rẹ̀ ló máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi ò kí ń kú ọ̀rẹ́. My family are my friends. Mi ò ń kọ́ rẹ̀. In fact, kò sígbà tí mo bá rí any of my colleague tó bá check on me àbí kò tiẹ̀ pè mí. Àǹtí Bímbọ́ Ọ̀ṣìn wọ́n sì pè mí just 3-4 days ago. Wọ́n ní Aláìdé mo ti gbúrò ẹ̀ tipẹ́ o. Pé àbáwo ni ṣàlàáfíà ni. In my head, in my mo jókòó mo ní àwọn èèyàn máa ṣì wà o. Àwọn èèyàn máa dá o. Mo ní àǹtí Bímbọ́ pé ẹ jẹ́ ṣe people are like that. Àwọn èèyàn. But Eniola, when I wanted to, when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation no, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. I'm so sorry if I'm not reading comments now. I will read later. But I quickly want to say what I wanted to say. Then I will let people talk. I will really let people talk. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember. Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣé ọmọ ìyẹn kò ń ṣe building yẹn ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta. But building yẹn kàn mi ò, I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really. Ṣé the little lẹ́ẹ̀kọ̀ọ̀kan just because kọ́kọ́ máa dàbí ẹni wípé oh, the page is not working.
That is why you will just so no ní choice. Left to me, I'm not like that. Eniola, I know the effort tó máa ń take. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan, sí kan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were striking. Ó gbé ifá, wọn máa sáré edit, ọmọ sáré, ẹ̀yin tẹ́ bá ugly náà lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Kí ló ah? Even the picture I posted, it was a picture phone. I even hardly have professional, but still, I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ say that I sent that invitation to you, Eniola. Me, oh, just because I like you, ni. Then don't, then I see some people saying that she doesn't want to be your friend. That is not, don't, if you talk like that, you that you were not born that time. Tí mo sọ̀rọ̀ tẹ́nilá máa ń wá sílé wa. Eniola come to my father's house. Mi ìdílé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí. Ní ìdílé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like, why you, she doesn't want to, why would I want to associate with Eniola Badmus? Anyway, kí n má da gbogbo ẹ̀ pọ̀, let me make it clear. So ibi tí this wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tí Eniola ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, òun ni mò ń ṣe ẹ̀fẹ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party. Eniola ò kò respond o, ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà. She didn't respond. I did not know until 2 weeks after that I, because I was planning a party, so I was inviting people. Then later, I realized that most people, I want young tó tẹ ṣe industry people. Wọ́n ní, "Oh, like, oh, you completed, oh, okay, ah, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." And Facebook people give badge, or what do you give here? Then thanks, TikTok, for your gift. Thank you. Then Instagram, please. It's not easy for me to be doing this, please. And I'm not reading comment for now because I don't want to be distracted. And I'm not reading comment for now, so I want to be later I'll read it. Give badge if you are giving badge here. At least. Because for me, I feel like I stoop so low. Because that's my who is Eniola, ta ló jẹ́, ta ló já mọ́ tí màá explain ara mi. But the video out there is not, the video out there is giving, ah, no, now don't place me like that. Don't place me, don't video that video. No, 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 no. That is not me. That is not me. That is not me. But the reaction in the video is looking like I'm the troublemaker. Àwọn tó ń fẹ́ máa destroy image èèyàn. Eniola ọmọ àìníkà o. Ìwọ dẹ̀ ló wá bá mi, ìwọ ló wá ṣe wèrè, ìwọ ló wá ń ṣe, ah, ayé ilé o. This lady is evil. Ìkà ni ẹ́, èṣù ni ẹ́, èṣù, Eniola, èṣù ni ẹ́. Anyway, let me conclude this. So ìgbà tí mo ọ̀nà tí mo realize wípé, ah, Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react. I now message her later pé, oh, it's still out of love, wípé àmúnyẹ Eniola, I even sent my housewarming invitation party to you, ó tiẹ̀ sọ nǹkan kan, ó kàn ní no vex. The moment mo dẹ̀ rí no vex yẹn, mo ti rí wípé, ah, no, ah, eléyìí she's not, mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, ayé ò yọlẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like, it's not something tó yẹ pé mo máa ṣe often. Ìyẹn tó ń ṣe gbogbo kí ni tipẹ́ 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 tipẹ́. Bóyá ọkọ̀ ṣe kọ̀ wọn ò, bóyá for your page náà ni kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí báyìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn èèyàn máa rò pé ó máa rò pé ó sick ni. Àbùkọ́ rò pé ó kú, àbùkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understanding pé bóyá o busy. So sometimes they are like material to post. That was why I posted it that time. Yeah. When I got my vehicle, that this is what I've always wanted to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. Oh, it's not something though. This same Eniola was the first person that came under my post to bully me.
What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Yín tẹ́ bá jọ, tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that yín tẹ́ bá jọ ń slay lórí social media lẹ́ máa ó dàbí tẹ́ bá ti jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievement àbí kí ni now you didn't post it, me okay, but you want to kí mi congratulations. Why tó jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe pẹ̀lẹ́ o ìyá landlord? Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o ìyá landlord? How now? How? Àkọ́kọ́ invitation, 1% invitation, ìwọ ni mo send ẹ̀ sí exactly pé Àyìnlá, I just completed this house o, ó yà kọ́ torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ń ṣe kọ́kọ́ níbi báyìí báyìí báyìí. Ìwọ yìí ló dáhùn, ìwọ yìí ló ṣe, ìwọ yìí náà ni mo wá send ìgbà tí mo wá tó ìwọ ló wá come under my post, wá sọ pẹ̀lẹ́ ìyá landlord. You even give me a call that ó tó ẹ̀ tó call tó sọ pé ah, tó bá ah Láìdé tí wá wá sílé ẹ̀mí ò ní jẹun o, ah, kí ló ń ṣe yìí, kí ni mo bọ̀ tó ó sọ pẹ̀lú bitterness. Àti gbà yẹn, Eniola, you've been bullying me, bullying me. The rest of your messages mi gbọ́dọ̀ gbé bọ́ta kó o kò lánú gbàgà ń pè mí ní animalistic behaviour. How now? Kí la gbé lọ, kí la bá lọ, kí la bá bọ̀, kí la gbé, kí lẹ jù? Mi ò bẹ ṣeré pa, mi ò bẹ ṣe kíkiri, mi ò how. The same way o lọ sórí page ẹni tó kí o like post lady yẹn rí, very calm and like godly lady tó kó tẹ mi ò tiẹ̀ rí, ó máa wà godly báyìí and she's beautiful. Ó dẹ̀ lọ sọ́dà comment yẹn, ìwọ bóyá kìíní yẹn, maybe bóyá kò bá ti má bí Ọpẹ́yẹmí Ayéọ̀lá nú tó yẹn, tó bá jẹ́ pé ó ti ní àwọn couple of times that she has posted things that you have said, "Oh, well done," tó tẹ̀ tí or tó bá kó ti ní couple of times tó ti commend ẹ̀ rí, tó ti rẹ́rìn sí nǹkan tó ṣe, ó ṣe rí bí ṣe máa ń ṣe nìyí. Tẹ́ bá ti wo fóònù ẹ̀yìn, tẹ́ bá gbàgbà àwọn tó máa ṣe slay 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 yẹn, you know àwọn slay yẹn tó ṣe máa ṣe nìyí. Ìwọ tó bá ti ń ṣe, tó bá ti sídìkà àti tẹ́lẹ̀ yẹn, ẹ máa sùn ni. Not even tẹ̀ disturb àìpé alágbájá rẹ̀ pé kó tẹ̀ wọ́n máa ṣe máa ṣe nìyí, wọ́n ṣe máa ṣe nìyí. You have been seeing her post. I have been doing like this. I have been doing like this. She has posted so many wonderful, nice content, beautiful pictures. See, I saw, oh, lovely, beautiful. Oh, regards to my kids. Oh, sorry. Until the day tó jáde tí kò lo irun àbí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn, mi tí ẹ mọ bí kíní yẹn ṣe bẹ̀rẹ̀. And that was when you went straight after her tó bẹ̀rẹ̀ sí ní bu, tó bẹ̀rẹ̀ sí ní body shame ẹ̀. Ìwọ tó jẹ́ pé fake body yẹn, your body is fake. Oh, fake, no, oh, fake. Okay, do ṣe bikini photo shoot. You can't open your body. Your body is disgusting. Ó wà disgusting. Oh, fine. Eniola, ugly. Oh, ugly. Eniola, this is me without makeup. This is me without makeup. Do filter gan lè cover ugliness yẹn pẹ̀lú nǹkan tó ṣe fún mi lánàá yẹn. Give me public embarrassment. Make, oh, the people now sending videos like I'm the bad one. Why do you want to damage my reputation? Why? Ìwọ atẹnu atilẹ̀jẹ̀dẹ̀ ni ẹ́, ó tọrọ kú. Kò sí kó tó kì í tọrọ. Same way nígbà tí Davido ṣe bọ́ta gbà yẹn náà, ìwọ yìí náà ló máa lọ lé ẹ̀, ló máa ṣe. Same way ìwọ yìí náà ló lọ fi ọmọ ọlọ́mọ ṣe content. You are so evil. Ìkà ni ẹ́. Mi ò tí ì rí. Of course there may be couple of industry here, we can't rule out the fact that people might just come after you or people might just do stuff to make you aggravate unnecessarily because they just feel like, but not Eniola, not you and me. Mo ṣe ń tẹnu mọ́. Even tẹ bá ráwọn èèyàn tọ́jọ́ ní issue, maybe almost 4 years ago, 5 years ago, 6 years ago, 7 years ago. Eniola, what is the issue between me and you? Almost 25 years of knowing each other. We are not friends anyway. Tó wá láǹṣọ́ rẹ̀ àkínṣọ́ rẹ̀ kò ṣá mọ̀ pé gbà kan ṣáwàṣà O lè ṣe kó má pè mí. Ìgbà kan wà tó yẹ pé every time you are always calling me, every time. Mo gbọ́n ju ẹ lọ. I give, mo wá fún ẹ lá advice now. So why will it now be that ìwọ tó bá tó deny ẹ wípé mi kọ́ ni mo fún ẹ breakthrough life ẹ? Mi ò ń sèrègùn. Please, people, don't get it wrong. Mi kì í sèrègùn o, but ẹ jọ, ṣé kò ní wà painful pé this is somebody tó kówó ẹ lé lórí, tó tí gbogbo I am against all the advice that this lady, she is ugly, she is fat, she is not good, don't use her in your movie, don't use her, ó máa bà movie jẹ́. Gbogbo àṣẹ̀ṣẹ̀ kéré ńgbà yẹn, gbogbo àṣẹ̀kéré ńgbà yẹn. I was the first youngest producer. I've been producing movie since age 17. I'm a rich kid. Báyìí pé bí mo ṣe wọ industry, pé àwọn oní movie máa wá ń lo film, wọ́n máa wá ń ṣe film nílé wa ni o. Wọ́n máa wá ń ṣe film, wọ́n máa ń ṣe screenplay nílé wa, wọ́n máa ń turn. Can I say this is my room, this is every, wọ́n máa ń turn ilé wa upside down, wọ́n máa fi, my parents accommodate, wọ́n love àwọn oní film, wọ́n fún wọ́n pop sí mi, a ní hotel táwọn filmmakers máa ń lò, tó máa ń dé sí, tó máa ti ń act movie. My father buys equipment, all this equipment that people, they marry all this filming equipment. Ní time yẹn, àwọn tó wà ń gbà yẹn, the highest, my father bought it. We have cameras, we have lights. That was what further encouraged me. I love the job. Me kì í ṣe, I don't brag. I'm a rich kid. My family rich. The name of we kì í ṣe pé we don't just own a house. We own empire streets. Ask, we don't pay the Bakare Close ní Mushin. Ask BSB Bakare Hotel. Ask where our properties are, left and right. I don't brag. Mi ò dé kí a lot of people might confuse my personality sí bí abikini, but mo máa ń tijú. Onítìjú ni mi, mi ò kí. Then sometimes I might not be able to operate níbi tẹ́rọ bá pọ̀ sí. It was even recently ni mo kàn máa ń ṣáà ń try láti fagídí. You will see in my post, you will see in my, bí èmi ti máa post a picture tí mi ní wò. Oh. Ṣé àwọn eléyìí ṣe dandan lá? You need to stop. Èyí tó ṣe lánàá yẹn is the height of it. Eniola, I made you. I made you. I'm not bragging. I made you. Ní time tó ṣe movie yẹn, it was that mood, that singular movie. It's just like bí Jennifer ṣe breakthrough for Funke Akindele, bẹ́ẹ̀ náà ni that my movie ṣe jẹ́ breakthrough ní life ẹ̀ ń gbà yẹn, because you play lead role from beginning to the end, and producers they'll see you differently. So the moment they see you differently, they started calling you, calling you, calling you, and you were appreciative till like 10, 7, 5, even as early as 5, 7 years ago that you gbà tó ṣe máa ń post, gbà tó ṣe máa ń celebrate bá ṣe birthday, you posted me tó ti kọ epistle pa mi now pé this lady right here gave you your first major role, and you prayed. So but I'm not making mouth. So I'm so sorry if I'm coming out this way or if I've disappointed some people. But God sees my heart that I did this because of the video circulating, because it portrays me as the aggressive one. That's the only reason that I'm making this video. That it was never, that I needed to tell, I needed to make it clear, because I know she will have a lot of people, to mama, you know people now, they like fight, fight, to mama, to mama, to mama sọ̀rọ̀ in her favor. What's nonsense this one type? To mama sọ̀rọ̀ in her favor. So because that particular video, I'm not the one. Ask anybody in that event. I was not where ibi tó ń jókòó sí when Eniola was sitting. I didn't move close. I did not sit down once tí mo fi kúrò ní event yẹn. I stood by. In fact, I felt bad because I'm a role model. I saw the likes of amazing content creators, beautiful content creators that Like this lady, Liquor Rose or something. When she saw me, she was like, "Oh, you look so beautiful. Like you didn't change." And I'm like, because I'm not a social media person. And she said, and I feel like these new ones, they've watched us over the years. We are like role models to them, that we have inspired them one way or the other. Why will I react like that publicly? Níwájú. Why do you want me to, why? I don't like the reaction in that video. I am not like that. I am not aggressive. I am not a fighter. That is a reaction to an action. It's a reaction to an action. You don't just frustrate someone like that. The fact that I don't like to live the life you, I don't live fake life. I'm too original. I love to cook my food. I love to drive myself. I love to do things by myself. That is just who I am. If you like, go anywhere with 10, 15 men. I'm entitled to protocol. Kò sí kan tí mi were entitled sí, but I don't do show off. I don't go to my office and start. I do things in silence. I don't brag. No, I don't. Mi ò wá wàhálà. Okay, why do you want to paint me black? Ìwọ ló máa wá sí, you will be the one that will come, that will enter my DM, that will abuse, that will call me, animalistic behavior. How now? You've been bullying me just because you know that I will not talk. Just because I can't dare what I'm doing right now. So you. Why did you lay your hands on her? See the way, see. Because that's how they make you see it. Okay, somebody has been embarrassing me one-on-one. Koto. So you are now telling the people that are like, I don't know, be a bloggers or want to be behind the scene. Don't record me and I don't record. She's not my friend. How now? Is that not too embarrassing? Don't record me and her. She's going to me. Don't record me and her. I don't understand. It's a reaction to several. She has done it more than, Eniola has done it more than 10 times. Kẹ́ tó rí reaction ẹ̀yẹ kan tẹ́ rí yẹn. She has done, ó ti ṣe more than 10. Ó ti ṣe more than 10. I have proofs. You don't put me down. I don't have to be everywhere. Most of the time, I don't go to places because I don't have to. I don't have to be everywhere because why would you want the world to see me as a bad person?
Eniola, Ọlọ́run máa dà fún ẹ. Everything you have in you and you are exhibiting it every time, Ọlọ́run á dà fún ẹ. God will pay you in multiple folds because it was genuine love over 20 years ago and I invested in you. I mean, that time, kò sẹ́ni tó máa ń waste owó wọn now. You people might not understand. Forget that it's these days that movie or content that come out. That time, owó ẹ̀jẹ̀ ni. That time, we want to make movie, we want to make it is kò easy. Wàá ṣe ẹyọ kan lásán, years o ti balance. So don't let it seem like. So what did I, what is, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Nǹkan tí mo ṣe fún ẹ gan mi ò mọ̀. Kò dé sí kankan tí mo ṣe. You are just bitter. Tó bá sọ nǹkan, you people say, you stop body shaming. But it's not about body shaming. Èèyàn tó jẹ́ pé fake life only. Eniola, you live fake life. Everything about you. I'm really trying to control myself here. I'm really trying to control myself here because I know how people take your word and twist it. I just wanted to clear myself that that reaction, that action is a reaction to Eniola's vigorous act. Ó ti ṣe, ó ti pọ̀ gan, ó ti pọ̀ gan. In that party alone, she did it more than four times. Ó dẹ̀ ní style tó máa fi ń ṣe. Ó ní lady yẹn evil, ó ní style. Akọ́kọ́ ṣe fún ẹ bẹ́ẹ̀ pé ò bẹ́ẹ̀ pé òun kàn ń gba ìṣeré bí pé akọ́kọ́ ṣe bí pé jọjọjọ. You might not understand. Ó lè dàbí pé ó ń ṣeré, ó lè dàbí pé ó mì nẹ. Ẹ̀kan náà tó bá kọ̀ tí akọ̀ tó change ojú yẹn ni, akọ̀ embarrass ẹ lójú gbogbo èèyàn. Kí ló ní tó ń ṣe bí chameleon? That's what they are saying. She body shamed other too. I'm not even body shaming her, but ó lè lọ ṣe surgery. Tó ti kó ìfun àtẹ̀dọ̀ ẹ kúrò ńbẹ̀. Bí o, I don't know much about that stuff. But ṣé wọ́n ti kó brain yẹn kúrò ní? Wọ́n ti kó ọpọlọ, wọ́n ti kó brain yẹn kúrò tó ń bu òun ṣe bí wèrè. Over 20 years. Ọ̀rọ̀ àkẹ́ o mọ̀ nǹkan tó ń jẹ́, ṣé o mọ̀ nǹkan tó jẹ́ kọ́ọ̀tì ọ̀tọ́ yóò ti mọ̀ over 20 years. Beef wo la ṣe fẹ́ máa ní sìn? Kò kí ni o? That's why I don't understand it. It's way beyond. I've known you over 20 years. It's not that I 10 years ago, 5 years ago, 7 years ago. Over 20. Like almost 25 years ago. Ah, kí ló lè tó yìí now? I still have proofs of gbogbo nǹkan tó sọ sí mi now lórí DM. I remember one day, if the lady, because everybody might not understand this thing. I'm not, mi ò kí máa ń jáde. I will share this experience. First time ever tí mo bá step ẹsẹ̀ mi wọ inú Qilox Club, Qilox Lounge, àbí kí ni mi tiẹ̀ tí mo. One time ẹ̀rọ rẹ̀ mo débẹ̀ o, I don't club. Bóyá Eniola ìgboro ní street ni. Òun lè ṣe rí ló ń ṣe dàbí pé close mọ́ gbogbo àwọn musician tí a máa lọ kiri, máa lọ ìwọ iná ló fẹ́ dọ̀rẹ́ gbogbo wọn. Forcing yourself, ìwọ. Òun ló mú mi wọ first time tó máa mú mi wọ, first time tí Eniola máa mú mi wọ, òun ló mú mi wọ Qilox Club. I would dramatize for you when we enter that club that day. Because mo fi mọ̀ pé lady tí mo fi mọ̀ pé evil ni o. She knows that I don't go out like that. So òun dẹ̀ ti gbogbo àwọn tọ́jọ́ wà ń bẹ̀, ọ̀rẹ́ ni wọ́n, ó ti mọ bó ṣe máa ń kíra wọn. So when we enter that club that day, this is the way. Oh, eléyìí kan. Drag the to fit the. I don't know what this means. So you people, TikTok, tó bá ti kúrò, mo máa try láti start again. I don't know what this TikTok is doing. Drag the slider to fit the puzzle. Are you people not sharing?
Oh, TikTok, I don't have your time. We entered the club, Qilox Club. First time ever. First time ever that we enter that club. Oh. This is how she was. This is how she was calling me. Me, I was like this. I was just, oh, she was just walking káàkiri, and I was just like, sometimes sef, she will leave me. Ó máa lọ, ṣe máa ní pé, ah, wo, o ò lè bẹ́ mi jáde o, o ò lè bá mi jáde. Ah, because, oh, ṣe àbí kí ló ń porúkọ ẹ̀ bí pé kó ṣe báyìí pé baby we enter the club, ṣe ká, ah, me, I was just do like this pé, ah, what's the bully for? And that marks the last time tí mo máa tẹ̀lé lọ sí club, because I figure out the way she was beginning to feel like, ah, we are the club babes, àwa la wà ń tàn, àwa la wà ń gbà, àwa la mọ gbogbo wọn, àwa la. It's not my lifestyle. It's not my lifestyle. I don't club. I don't do all that stuff. It's not my lifestyle. Ah. Why that? Why you putting out wrong narrative about me?